Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá nìkànnì amóhùnmáwòrán BGI TV. Àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa lówùúrọ̀ òní láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ti ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtútù kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń gbèyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí, ẹ ti mọ̀ wá wípé ẹyẹ tèmi kò ní fi apá kan fò, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé àkú dédé àsìkò yìí, mo ní àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tún wọn lónìí, ojúmọ́ rẹ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ní pé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Gẹ́gẹ́ bí olùkọ́ mi náà ṣe sọ, tàná òníjọ ti tòní. Ẹ̀ máa orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ẹ̀ máa bá wa ká lọ.
Òkèlè àkọ́bùn mi tó jẹ́ kókó tí mo ní kí n kọ́kọ́ mú wá sí etí ìgbòyín, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan o, èyí tí wọ́n sọ nípa ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ o wípé àìsíṣẹ́ fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìṣẹ́ àti òṣì òun ló ń fa ìṣòro ètò ààbò táwọn èèyàn fi ń lọ sí ìdí ìgbésùmọ̀mí. Ṣé lótìtọ́ ni? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ti bu ẹnu àtẹ́ lu alákòóso tẹ́lẹ̀ fún ìgbòkègbodò ọkọ̀ Rotimi Amaechi látàrí pé ó fẹ́ gbégbá ìdìbò ààrẹ lọ́dún 2027.
Ìhòòhò ọmọlúàbí la máa ṣe ìwọ́de o tí a bá rí wípé wọn ò gbọ́ ohun tí à ń sọ. Àwọn obìnrin Ìlàjẹ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde wípé lẹ́yìn eléyìí ìhòòhò la máa jáde láti ṣe ìwọ́de lórí kíni. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ṣé rí bí mo ṣe wà yìí o, ojú ń tì mí, inú mi ò sì dùn rárá látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin agùnbánirọ̀ kan nípínlẹ̀ Anambra. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí ọ̀rọ̀ aáwọ̀ láàrin Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi mọ́ Ìbà Gani Adams wọ́n ti dìde o, wọ́n ti ń dá sí ọ̀rọ̀ náà. Báwo ni wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́dọ̀ gbọ́ ní àárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti ṣàwárí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan eléyìí tí wọ́n ti jí gbé lọ́jọ́ tó ti pẹ́.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà lè láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀.
Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóníṣánṣán. Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ti bu ẹnu àtẹ́ lu alákòóso tẹ́lẹ̀ fún ìgbòkègbodò ọkọ̀ Rotimi Amaechi látàrí pé ó fẹ́ gbégbá ìdìbò ààrẹ lọ́dún 2027. Bákan náà, ó bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí Rotimi Amaechi sọ wípé òun mọ ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kù sí o, òun sì mọ ibi tí òun lè gbà mú un. Wike tẹ̀síwájú, ó ní ètò ìdìbò sí ipò ààrẹ eléyìí tí Amaechi ń gbìrò rẹ̀, ó ní kò lè ṣeé ṣe o, ó ní ẹ̀sọ́pọ̀ ti lọ. Ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lójúpọ̀ ìkànnì móhùnmáwòrán kan lánàá òde yìí. Wike sọ wípé Amaechi náà mọ̀ pé òun kò lè gba tíkẹ́ẹ̀tì sí ipò ààrẹ o ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC. Ó ní ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC òun náà ni Amaechi o, tí awuyewuye sì ti ń lọ wípé ó fẹ́ gbégbá ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ wípé Amaechi ní òun mọ gbogbo ibi tí ààrẹ Tinubu kù sí, nítorí náà òun mọ bí òun ṣe lè fi ìdí rẹ̀ rẹmi o látàrí ètò ìdìbò ààrẹ lè tó ń bọ̀ lọ́dún 2027. Ẹ má gbàgbé wípé ààrẹ Tinubu ló kọ́kọ́ fìdí Rotimi Amaechi rẹmi nínú ètò ìdìbò ààrẹ tọdún 2022. Lákòótán, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti mọ àwọn tí àwọn yóò dìbò fún o, nítorí pé ọ̀rọ̀ tí Amaechi sọ yẹn ó dàbí oògùn lẹ́yìn ìwòsàn ni. Inú ìwé ìròyìn Daily Post láti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn àkọ́bù tèmi ní àárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ni ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àìsí iṣẹ́, ìwà ìṣẹ́ àti òṣì òun ló ń bu omi rin ìṣòro ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi, ẹni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí lásìkò tó ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó wáyé ní ilé ìjọsìn mọ́ṣáláṣí kan ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn 13 tí wọ́n ń jọ́sìn ní ibẹ̀. Níbi tí ọ̀rọ̀ yìí ti wá lúgọ síta ní Peter Obi ti dá sí ọ̀rọ̀ náà o wípé ẹ rí báyìí, eléyìí kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, kò jẹ́ ìtẹ́wọ́gbà rárá, pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n lọ sin ẹni tí ń ṣe Ọlọ́run wọn ni wọ́n ká mọ́ ilé ìjọsìn tí wọ́n tún ṣekú pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Ó ní eléyìí kò bójúmu tó. Eléyìí ló ti fi hàn wípé ẹ̀mí ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe kíni, kò jọ àwọn èèyàn kan lójúmọ́. Ó bá àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù èèyàn wọn kẹ́dùn níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé à ń gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun ṣáájú wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí, eléyìí tó tún wá ṣẹlẹ̀ yìí, kí ni ká sọ wípé ó ṣẹlẹ̀ sí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò? Òun ni kí wọ́n gbìyànjú kí wọ́n tètè ṣiṣẹ́ ìwádìí o, kí wọ́n rí ọwọ́ tó àwọn èèyàn tí wọ́n pa àwọn olùjọsìn ní ilé ìjọsìn mọ́ṣáláṣí ní ìpínlẹ̀ Katsina. Ó wà ní tí a bá tán ìṣòro àìsíṣẹ́, ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá lè tán gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé ìwà ìgbésùmọ̀mí, ìṣòro ètò ààbò yóò máa tẹ̀síwájú ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀rẹ́ níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló ní ṣe pẹ̀lú Peter Obi délé tó ṣẹ̀ṣẹ̀ kà tán yẹn. Olùdíje dípò ààrẹ tẹ́lẹ̀ lọ́dún 2013, ìyún Peter Obi, ló mà ti bu ẹnu àtẹ́lu ìkọlù arábìnrin agùnbánirọ̀ kan nípínlẹ̀ Anambra. Nínú àtẹ̀ránṣẹ́ tó jẹyọ lójú òpó ìkànnì abẹ́yẹfò lánàá òde yìí, Peter Obi ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì àti ohun tí kò dára rárá tó sì bà òun lọ́kàn jẹ́ púpọ̀. Ó ní ojú ń ti òun o, ó ní bákan náà inú òun kò dùn sí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní òun kò tiẹ̀ rò pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó sì lè wáyé lọ́dún 2025 eléyìí tí a wà yìí. Bákan náà, a gbọ́ wípé àwọn agbébọn eléyìí tí wọ́n pera wọn ní ẹlẹ́ṣọ́ ààbò fìjìláńtẹ́ náà ni wọ́n ya wọ ibùgbé àwọn agùnbánirọ̀ nípínlẹ̀ náà. Níbẹ̀ náà ni wọ́n ti ya aṣọ arábìnrin yìí yánnayànna tí wọ́n sì já sí ìhòòhò ọmọlúàbí. Peter Obi ti wá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà o. Ó ní kò sí agbègbè kankan tó gbọ́dọ̀ gba Ìwà ìbàjẹ́ láàyè o tàbí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn obìnrin. Ó ní ọmọbìnrin tí wọ́n já sí ìhòòhò yìí, ó ṣeé ṣe kí ó jẹ́ àbúrò yín àbí kí ó jẹ́ ọmọ ẹnìkan tàbí kó tiẹ̀ jẹ́ ọmọ òun gangan pàápàá. Bákan náà, ó ní ohun tó ṣẹlẹ̀ yìí, òun náà ni ó ní kò tàbùkù bá òfin nìkan o àti ìwà ìbàjẹ́. Ó ní ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìkọlù tààrà sí àwọn ọmọ ènìyàn lápapọ̀. Lákòótán, Peter Obi ti rọ gbogbo àwọn aláṣẹ láti rí i dájú wípé àwọn agbébọn yìí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn kí eléyìí lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ènìyàn tó hùwà ìbàjẹ́. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá kan, àwọn obìnrin ti Ìlàjẹ, níbi tí wọ́n ti ń dúnkokò wípé ẹ wò ó, ìhòòhò ni àwọn yóò gùn lé ìwọ́de o lẹ́yìn tí àwọn bá gbé ìgbésẹ̀ èyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ nígbà tí wọ́n fi èròǹgbà wọn hàn lánàá ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń dúnkokò mọ́ ìjọba ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, àwọn fẹ́ gùn lé ìwọ́de tí ó máa jẹ́ oníhòòhò láti fi ẹ̀hónú àwọn hàn. Lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òjò tó lágbára ni ó ti sọ̀pọ̀ àwọn di aláìnílé lórí, ìyẹn ò tán síbẹ̀ o, àwọn èèyàn kan tí wọ́n dàbí ọba aládé, olórí ìlú, ni wọ́n tún lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ kan láti máa gba ilẹ̀ àwọn lọ́nà àìtọ́. Bákan náà ni wọ́n ń da àwọn ilé wọn wó lulẹ̀ láti fẹ́ tà á fún àwọn àjèjì. Àwọn arábìnrin yìí láti Ìlàjẹ ni wọ́n sọ eléyìí níbi ìwọ́de wọn. Ẹnìkan lára wọn tó sọra rẹ̀ lórúkọ Ifágbèmí ni ó ṣe ìlérí wípé ẹ wo, àti ń gbáradì lẹ́yìn eléyìí, ìhòòhò lẹ máa rí wá o, gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Èkó sí àwọn nǹkan tó ń dùn àwọn nínú, tó ń dùn àwọn lọ́kàn, wípé tí wọ́n bá ṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn, àwọn yóò gùn lé ìwọ́de oníhòòhò ní o. Wọ́n sọ dímọ̀ sí iwájú pé àwọn gangan ni àwọn ó ní ìpínlẹ̀ Èkó, àwọn baba ńlá wọn ni wọ́n wá láti Ìlàjẹ lọ sí Èbúté Èrò, èyí tí wọ́n pè ní Olóbùú tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lára wọn tí à ń pè fún òun náà ni wípé ẹ bá wa dá wọn lọ́wọ́ kọ́, àwọn ọba aládé, àwọn olórí ìlú tí wọ́n ń gba ilẹ̀ wa lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹnìkan tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ Ìlàjẹ, ọmọọba Olúwàjìmísùn, ó sọ di mímọ̀, ó bẹnu àtẹ́, ó ní ẹ wò gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n fẹ́ fi pa ìran wa rẹ́ ní ìpínlẹ̀ Èkó ni o, kí wọ́n sì lọ wo ìtàn wọn máa rí pé Ìlàjẹ jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n kọ́kọ́ dé sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gbogbo nǹkan yìí ni àwọn ń fi yé ìjọba ìpínlẹ̀ Èkó, tí wọ́n bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá, àwọn yóò gùn lé ìwọ́de oníhòòhò lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ fẹ́ ká ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wùrẹ́ níbẹ̀.
Ìròyìn ilé náà ló sopọ̀ mọ́ òwe tó ní ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli ni o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno lábẹ́ ìṣàkóso CP Nasiru Abdulmajid náà ni wọ́n ti gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan o, eléyìí tí wọ́n ti jí gbé tí wọ́n sì ti ń wá lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n ní eléyìí sopọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde yìí náà ló jẹyọ látẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ASP Kenneth Daso nílùú Maiduguri lálẹ́ àná òde yìí. Wọ́n ní ní ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún tí a wà yìí ní iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè àti àlàyé láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń ta ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílùú Maiduguri látàrí pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n fura pé wọ́n rí nípìnlẹ̀ náà. Wọ́n ní arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Umar Lawan náà ni ó fẹ́ ta ọkọ̀ náà, ṣùgbọ́n kò sí àlàyé kankan eléyìí tó lè ṣe nípa ẹni tó ní ọkọ̀ náà ní pàtó. Wọ́n ní orúkọ tó wà nínú ìwé inú ọkọ̀ náà ní Joseph Noah Mary tí ó ń gbé ní agbègbè Jẹ́gẹ́dẹ́ nípínlẹ̀ Ògùn. Umar Lawan eléyìí tó fẹ́ ta ọkọ̀ náà sọ wípé arákùnrin olówó kan ló fún òun ní ọkọ̀ náà nípínlẹ̀ Èkó láti gbé wá sí ìlú Maiduguri. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ṣe ìwádìí lórí rẹ̀ tí ó sì fi hàn gbangba-gbàngbà pé wọ́n jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà gbé ní lásìkò ìdigunjalè kan eléyìí tó wáyé nípínlẹ̀ Ògùn. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti ní àwọn wà O láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, tí wọ́n sì ní ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọba aládé méjì tí a mọ̀ nílẹ̀ kóòtù òjìrè, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, àti Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọwọ́ Adé. Ọ̀rọ̀ ti kàn wọ́n báyìí o lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti dá sí ọ̀rọ̀ náà o. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti tètè paná ọ̀rọ̀ yìí, láti má mú ìdójútì àti àwọn nǹkan mìíràn wá sí ilẹ̀ kóòtù òjìrè. Ẹni tó kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí gbọ́, òun náà ni ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams. Òun ni ó ti kọ́kọ́ sọ ọ́ wípé ìjà eléyìí, ìjà àwọn bàbá méjì ni o, nítorí àwọn méjèèjì ni òun súnmọ́, òun ò fi síbì kan ju ibì kan lọ. Ó wà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn máa ti ń kàn sí àwọn àgbààgbà ní ilẹ̀ kóòtù òjìrè pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n tètè bá wọn dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n lè mọ ìgbésẹ̀ tó kàn lórí ọba aládé méjì tí wọ́n fẹ́ máa kojú ara wọn. Èmi jù ẹ́ lọ, èmi ò jù ẹ́ lọ, ọ̀wọ́ kọ́ ló tọ́ sí, èmi ló tọ́ sí láti yan olóyè, láti fi ènìyàn joyè nílẹ̀ kóòtù òjìrè. Eléyìí ló ti ń fa gbọ́nmi sí omi òtó, èyí tí ó mú kí Aláàfin Ọ̀yọ́ fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ní wákàtí 48, 48 hours, láti yí ìpinnu rẹ̀ padà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dò yìí, ọ̀rọ̀ náà ti ń fẹjú kẹ́kẹ́ o. Àwọn ìgbìmọ̀ àgbààgbà nílẹ̀ kóòtù òjìrè ni wọ́n ti ń sọ dímọ̀ pé àwọn yóò tanná wádìí ọ̀rọ̀ náà délẹ̀délẹ̀ dáadáa láti tètè gba ìtọ́ àwọn méjèèjì lámì láti lè mọbi tí wọ́n fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ wípé wọ́n tuntun kàn sí ìjọba ìpínlẹ̀ méjèèjì náà o, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ó yá ní kíákíá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe báyìí lórí àwọn ọba aládé gbòógì yìí, nítorí ẹ̀yin náà ó máa kàn yín tó bá délẹ̀ tán o. Wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n tètè dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé wípé àwọn mọ́gàjì àti àwọn baálẹ̀ tó fi mọ́ àwọn lọ́balọ́ba ní ìlú Ìbàdàn ni wọ́n ti kọ ẹ̀yìn sí Aláàfin Ọ̀yọ́ nípa ti ìgbésẹ̀ yìí tí ó gbé yìí. A ò tí ì gbọ́n kankan láti gbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ṣùgbọ́n lásìkò yìí, ibi tí ọ̀rọ̀ dé dúró òun ni wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ọlọ́run á fún wọn ṣe. Ẹ wo, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀. Láti bẹ̀ lágbà lọ sí òkè náà láti lọ kóná mọ́ ohun tí à ń tà, láti dá tọ́mì. Tá a bá lọ, tá a bá dé, ẹ̀yin náà láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa túṣu désàlẹ̀ kòkó yànnàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ìjà àkọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tiẹ̀ tó ní ṣe pẹ̀lú alákòóso fún olúlulẹ̀ wa tó bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Rotimi Amaechi, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ tó fẹ́ lọ fún ipò ààrẹ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ó sọ̀rọ̀ sí o ní gbogbo ti fún tẹ̀dọ̀ rẹ̀ ni òun mọ̀, gbogbo Ọgbọ́n tí wọ́n lè dá láti sọ wípé àwọn fẹ́ dé ipò yẹn ni àwọn ti mọ̀. Bẹ́ẹ̀ náà ni Rotimi Amaechi náà ń sọ̀rọ̀ tiẹ̀ wípé ẹ wo, àwọn mọ gbogbo bó ṣe ń lọ nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn mọ ibi táwọn lè gbà yọ wọlé sí ní ara. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ ti gbọ́ ọ̀rọ̀ òṣèlú ni. Ẹ jẹ́ kó di ọdún 2027 láti máa rí ojú ọ̀rọ̀ náà lílẹ̀ dáadáa, àtẹni tó lẹ́nu àti àtẹni tí kò lẹ́nu.
Lórí ọ̀rọ̀ tó sọ yẹn, ṣùgbọ́n pé mo rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan níbẹ̀.
Jágbọ́.
Lórí ọ̀rọ̀ tí Rotimi Amaechi sọ wípé òun mọ tóun máa ti wọlé sí ààrẹ Tinubu lára. Ìyẹn túmọ̀ sí wípé lórí ọ̀rọ̀ tó máa sọ wípé ẹ má máa jẹ́ káwọn èèyàn mọ ibi tẹ́ ẹ bá kù sí, ẹ má máa jẹ́ káwọn èèyàn mọ bí weakness yín, torí pé táwọn èèyàn bá mọ bí weakness yín, ibẹ̀ náà ti máa wọlé sí yín lára. Ẹ̀kọ́ kan tèmi tún rí gbámú nínú ìròyìn yìí lélẹ̀.
Ẹ̀kọ́ ńlá nìyẹn o. Ẹ̀kọ́ kan tí ó tún wá dìrọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn ni pé gbogbo ohun tí a bá mọ̀ kọ́ là ń sọ níta, ó lè mọ ibi tó kù sí. Ìyẹn wá túmọ̀ sí pé kó máa fi ṣe yẹ̀yẹ́ rẹ̀ ní ìta gbangba. Ẹ wo, ọ̀rọ̀ òṣèlú ni, mo bá ṣe wọ́n ni kí wọ́n jọ ṣe láàárín ara wọn. Ó dẹ̀ jẹ́ ká lọ síbi tí ẹni tí ń ṣe Peter Obi ti sọ̀rọ̀ tó sọ wípé àìsíṣẹ́ àti ìṣẹ́ àti òṣì òun ló ń fa ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún bu omi rin ètò ìṣòro ààbò. Ó sọ eléyìí níbàámu ìkọlù tó wáyé ní mọ́ṣáláṣí kan ní ìpínlẹ̀ Katsina, níbi tí àwọn agbébọnrin bó jẹ́ Fúlàní náà ni wọ́n tí wọ́n lọ ṣe ikú pa àwọn ènìyàn 13 tí wọ́n ń jọ́sìn fún Ọlọ́run wọn ní inú ilé ìjọsìn yẹn. Peter Obi ló ti wá ń sọ̀rọ̀ pé ẹ wo, eléyìí ó kọjá àfẹnusọ, ó ti ń kọjá ìfaradà, kí àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wo, lótìtọ́ bẹ́ẹ̀ bá bí mi orí sọ àìsíṣẹ́ àti àwọn nǹkan mìíràn tó dàbí ìwà ìṣẹ́ àti òṣì ló ń jẹ́ kí gbogbo ẹ̀ máa rí báyìí. Tí ìjọba àpapọ̀ bá lè tán ìṣòro yìí, á tún mú àdínkù bá nǹkan wọ̀nyí.
Ọwọ́ tó bá dilẹ̀ náà lè ṣùgbọ́n iṣẹ́.
Ẹ jọ̀ọ́ ìjọba, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ó part one lélẹ́yìí tí Peter Obi sọ, ó sọ part two nígbà tó bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ arábìnrin kan tó jẹ́ agùnbánirọ̀ tó wáyé lánàá. Ó ti gborí ẹ̀rọ ayélujára kan, àwọn tó jẹ́ fìjìláńtẹ́ ni wọ́n mú arábìnrin náà. Tẹ́yìn náà bá rí fọ́nrán yẹn, ẹ rí i pé wọ́n ṣe ọmọ arábìnrin náà ní ọ̀nà tí kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Ìgbà tí mo rí fọ́nrán yẹn lánàá, èmi gan tí mo jẹ́ obìnrin, mi ò lè wò lẹ́ẹ̀mejì. Mo rò pé mo ní kí leléyìí. Wọ́n kódà tọ́lọ́ tí ẹ̀gán tún burú ju ti arábìnrin ti Comfort yẹn lọ, tí ẹ̀ tún burú jù lọ. Ṣèbókè lásán ní tìyẹn, eléyìí àtòkè àtìsàlẹ̀ ní kí ló dé? Kí ló dé tó jẹ́ wípé àwọn obìnrin àti ẹ̀wà jámọ́ kankan mọ́ lójú ẹ̀yin ará Nàìjíríà? Bí kí ni kí n pè yín? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ máa fi ọ̀wọ́ tiwa náà, ẹ máa fi wọ̀ wá.
Ìgbésẹ̀ adúpẹ́ pé ìgbésẹ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti ní wọ́n ti rí ọwọ́ tó àwọn fìjìláńtẹ́ tó ṣe iṣẹ́ yẹn, wọ́n sì ti ń sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi láti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí. Bó bá ṣe rí lójú ìwòye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ìyá Ìlàjẹ, àwọn obìnrin Ìlàjẹ, àwọn ni wọ́n ti jáde wípé ìhòòhò làwọn fẹ́ gùn lé ìwọ́de o láti fi èròǹgbà wọn hàn wípé àwọn olórí ìlú, àwọn ọba aládé baálẹ̀, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú láti máa jí ilẹ̀ ta, láti máa ṣe àwọn ìwà kò tọ́, láti lé àwọn kúrò, máa dabarú àwọn ibi tí wọ́n forí àwọn sọlẹ̀ sí. Àwọn obìnrin wọ̀nyí àti àwọn ọmọ onílùú lọ́kùnrin lóbìnrin ni wọ́n gùn lé ìwọ́de lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó lánàá láti fi èròǹgbà wọn fún gómìnà Babájídé Sanwó-Olú àti Mudashiru Obasa wípé gbogbo eléyìí a ò nífẹ̀ẹ́ sí ọ, ẹ bá wa tètè pè wọ́n ṣàkíyèsí, bí ẹ bá wá ṣe ìwọ́de oníhòòhò là ń gbé bọ̀ wá ka yín mọ́. Ẹ sì mọ̀ wípé eléyìí alágbára púpọ̀. Ẹ fẹ́ dá sí ẹ láǹfààní láti bá wa dá sí ní abẹ́ comment section wa. Jẹ́ ká lọ sí ìròyìn tí mọ́tò tí wọ́n rí mú. Àdúpẹ́ àtúmọ̀gbé oríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá náà ní wípé wọ́n ń ṣiṣẹ́ wọn takuntakun gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí nípa ti àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe. Wọ́n ti ṣàwárí ọkọ̀ èèyàn kan báyìí, inú ènìyàn náà yóò ti máa dùn pé ah, ó lè ti sọ ìrètí nù pé ṣé òun máa rí ọkọ̀ òun báyìí àbí òun ní. Àṣùgbọ́n àdúpẹ́ wípé wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, èso rere sì Bá jáde. Ó dá, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí aáwọ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ tí gbàgbọ́ mìíràn yọ ó. Wọ́n ní àwọn àgbààgbà ní ilẹ̀ kóòtù òjìrè ni wọ́n ti dá sí ọ̀rọ̀ náà wípé àá irú eléyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè, àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Wọ́n ti tètè fẹ́ dá sí báyìí o. Ìbà Gani Adams ló kọ́kọ́ sọ di mímọ̀ pé òun ti kàn sí gbogbo àwọn àgbààgbà tí ọ̀rọ̀ kàn ó wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lajúlẹ̀ kí tàlùwọ́ kó wọ́ báyìí. Irú eléyìí ó máa mú ìdọ̀tí bá wá ní ilẹ̀ Yorùbá ní, ẹ jẹ́ ká tètè paná rẹ̀ kó tó di wípé àwọn èèyàn á tún máa bá wa dá sí ní ọ̀nà tí kò tọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan. Ẹ̀yin náà bó bá ṣe rí lójú òye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu fọ́ fún ní òjẹ́ níbi la ó rí mọ́ fún ti ìròyìn torí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yà títí iléyà o.
So oníyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà, a sọ wípé ẹ ṣé o. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní rí lédè yìí láṣẹ Èdùà. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ kan ní àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Sàláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ìfẹ́ wa kò ní di òbú lápò ọ̀dọ̀ tìyín, àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ̀ kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ìròyìn eré ìdárayá ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí orí abala tá pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdíje tá a mọ̀ sí CHAN. Ẹni tí ń ṣe Ọ̀yọ́ wa, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ń yọ̀ lásìkò yìí wípé òun gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà jáwé olúborí nígbà tá a kojú orílẹ̀-èdè Congo ní àná òde yìí. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti já kúrò níbi ìdíje náà, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni wọ́n fi dágbére pátápátá fún ìdíje CHAN gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ilẹ̀ adúláwọ̀. Agbábọ́ọ̀lù kan Ọ̀yọ́ wa tó wá ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbé òṣùbà káre fún wípé bó tilẹ̀ jẹ́ wípé wọn ò lò ó látijọ́ yìí, ṣùgbọ́n àkọ́kọ́ tí wọ́n yóò lò ó ṣe dáadáa. Ìgbàgbọ́ wà pé tó bá fi máa di ọ̀la yìí, orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí wọn yóò máa padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn ló dàbí ìròyìn tí kò dùn mọ́ni nínú. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè olómìnira Benin Republic, Razak Ọmọtóyọ̀sí, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti jáde kúrò ní ayé lẹ́ni ọdún 39. Bó tilẹ̀ jẹ́ pé ohun tó ṣokùnfà ikú rẹ̀ ni kò tí hàn sí ẹnikẹ́ni. Ẹni tí wọ́n bí sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n orílẹ̀-èdè Benin Republic ni ó ń ṣe ojú fún. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé Ọmọtóyọ̀sí ni ó rí oríṣiríṣi àwọn ohun gbéṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá níbi tó ti ṣojú fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè, bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ṣojú fún ní FC Metz lórílẹ̀-èdè France. Ó lè kópa nínú ìdíje UEFA Champions League kó tó di wípé ó fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikú Ọmọtóyọ̀sí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Iga Swiatek, obìnrin agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, òun ni ó ṣe àṣeyọrí ní ọjọ́ ajé gẹ́gẹ́ bí ó ṣe gba ife ẹ̀yẹ tí a mọ̀ sí ATP WTA Cincinnati Open. Ó gbà á fún ìgbà àkọ́kọ́ nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó na ẹni tí ó kojú, ìyẹn Jasmine Paolini. Òun ni ẹni tí Tí ń ṣe Iga Swiatek fi ìyà jẹ láti rí pé òun gba irúfẹ́ ìdíje yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọkùnrin. Alcaraz, òun ni wọ́n ti sọ ọ́ di mọ̀ pé òun náà ni ó gba àmì ẹ̀yẹ ti ìdíje Cincinnati Open ní ọjọ́ Ajé, nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó na Jannik Sinner láti rí pé òun náà ni ó kàn láti gba irúfẹ́ ìdíje yẹn. Ẹ má gbàgbé pé òun náà ló gbà á kẹ́yìn tó fi di wípé ó tún ṣe àṣeyọrí yẹn ní àárín ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Jannik Sinner, ẹni tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní ẹ wò ó, ó dàbí wípé òun ò ní lè kópa níbi ìdíje US Open tó ń bọ̀ lọ́nà látàrí ìfarapa kan èyí tí ó sọ di mímọ̀ pé ó ṣe òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ní ìdí pàtàkì tí òun ṣe fà sẹ́yìn láti fún ara òun ní ìsinmi àti àwọn nǹkan kan mìíràn tí ó yẹ kóun ṣe nípa ti àgọ́ ara òun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Lionel Messi. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan láti orílẹ̀-èdè Angola ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun àná rọ Lionel Messi wípé kí òun àti orílẹ̀-èdè rẹ̀ kí wọ́n wọ́gi lé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan èyí tí ó fẹ́ wáyé nínú ọdún yìí látàrí ìṣẹ̀lẹ̀ ìwọ́de tó mú ẹ̀mí 30 ènìyàn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lótìtọ́ orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ti gbà láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí láti sàmì sí ọjọ́ àjọ̀dún òmìnira ti orílẹ̀ Angola. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dòye, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Argentina wípé ẹ gbìyànjú ẹ bá wa wọ́gi lé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yìí nítorí wípé ìwọ́de kan tó ṣẹlẹ̀ ó gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 30. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ nípa ti ọ̀rọ̀ ẹni tí ń ṣe Xabi Alonso. Xabi Alonso, ẹ mọ̀, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, òun kò ṣe bẹ́ẹ̀, òun mọ ìdí pàtàkì tí òun kò ṣe lo Rodrigo ní àná òde yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Real Madrid ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Ẹ má gbàgbé pé Kylian Mbappe ló gba góòlù kan ṣoṣo wọlé nígbà tí wọn yóò béèrè lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá wọn Xabi Alonso pé kí ló dé tí ò ṣe láǹfààní láti ro Rodrigo nígbà tí ó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó ṣe ní kó máa ṣe ìgbáradì. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ìpinnu òun ni kò sí Rodrigo nínú ìpinnu òun ní sáà tí a wà yìí, òun ò lè sọ lọ́jọ́ iwájú, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí kò sí ẹni yìí nínú ìpinnu òun. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Arsenal ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù yìí. Eléyìí ló tún máa jẹ́ kí agbábọ́ọ̀lù náà tètè máa sọ wípé iléyá ọdún àbí nìkan agbábọ́ọ̀lù míì yá kóun máa lọ. Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ni mo wà báyìí. Alexander Isak òun ló ti sọ dímọ̀ pé òun ò ní tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, òun fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ lórí awuyewuye tó ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ Liverpool. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ ní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti Alexander Isak. Oníyanṣe wọn lọ́kàn àṣẹ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Òdu ni mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV The Pacesetter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.